Èmi ò fẹ́ o. Àbí kí ni gbogbo eléyìí gan-an? Ah ah.
Ẹ gbà mí kẹ́, ìfẹ́ hàn mí. Èmi ni mò ń bẹ sọ̀rọ̀ tó nǹkan rí mọ́lẹ̀, tó nǹkan rí mọ́lẹ̀. Kí ló dé?
Ah, mummy, mummy, mi ò kí ń ṣọmọdé. Mi ò kí ń ṣọmọdé mọ́ náà. Mo mọ left mi yàtọ̀ sí right.
Ẹ gbà mí.
Mo dẹ̀ lọ́pọ̀lọpọ̀, ṣe pé mi ò lè lo number 6 mi náà.
Ẹ gbà mí.
Mo mọ bí táwọn ẹgbẹ́ mi wà, mummy. Eléyìí tó máa wà ní ọkọ ti wà ní ọkọ, wọn ti drop one, wọn ti drop two. Ẹ tó máa bímọ mẹ́ta gan ti bímọ mẹ́ta.
Mo ní mi ò fẹ́ kó o kó lọ síbi ọkùnrin. Kò dáná ẹ, kò ṣèyàwó fún ẹ, kò ṣe nǹkan kan, o kò dédé kó lọ síbẹ̀.
Mo dẹ̀ sọ fún yín wípé time tẹ̀ ń sọ yẹn ti kọjá.
Kò kọjá lọ́dọ̀ tèmi.
Ìsinyìí kò pọn dandan kọ́ dáná kan ṣe gbogbo ìyẹn kan tó kó lọ sílé ọkùnrin.
Ó dáa.
Ẹ tá a bá ṣe court wedding, a lè máa wá dáná, máa wá ṣe intro mímọ́ mímọ́ àbí whatever tẹ́ bá pè, a lè máa wá ṣe later.
Ìgbà tiyín ló ń sọ yẹn, ìgbà tèmi à kì í ṣe bẹ́ẹ̀. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ kinní kan, nǹkan tí Bíbélì sọ òun la máa tẹ̀lé. Tó o bá kó lọ sílé ọkùnrin láìjẹ́ kó ṣe ìyàwó fún ẹ làbí tó kó dáná fún ẹ, àgbèrè ni wọ́n ń pè é.
Mummy, ẹ wò.
Àgbèrè ni.
Mummy, ẹ stop ẹ, ẹ stop ẹ.
Àgbèrè ni.
Mi ò kí ń ṣọmọ kékeré. Mo dẹ̀ mọ nǹkan tí mo fẹ́ fún life mi, mo dẹ̀ mọ nǹkan tí mo fẹ́ fi life mi ṣe. So therefore, nǹkan tí mo fẹ́ ṣe òun ni mo ti sọ fún yín yẹn.
Ó dáa, ebi n tí Bíbélì sọ fún wa ni wípé kí nínú ọ̀rọ̀ òun kò ní lọ láìṣẹ. Ó dẹ̀ ní alágbèrè, ikú wọn máa kúkú òjijì ni. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún ẹ.
Here we are.
Oh, thank you, darling.
Yes, baby. Babe, jọ̀ọ́ torí Ọlọ́run wá excuse me. Mo fẹ́ lọ dá wọn Tàfà lóhùn.
Okay, jọ̀ọ́ má pẹ́.
Torí mo fẹ́ toilet.
Oh, okay, mo ń bọ̀ láìpẹ́.
Madam, sack letter lílé yìí.
Ní sùúrù, kò kí ń ṣe sack letter. Ẹ́ ṣe rí èmi àtọkọ mi, òun la decide wípé ẹ̀mí iṣẹ́ ogun jẹ̀mí èèyàn lọ. So a fẹ́ lọ on vacation ni. But this time around, a fẹ́ kí anybody máa loiter inú ilé àbí kán máa sọ pé wọ́n wá wá wá, wọ́n bá yín lé, wọ́n drop anything. So nítorí ẹ̀ la ṣe decide pé ká kúkú ti gbogbo ẹ̀ pa, ká lọ enjoy ara wa. Ká dẹ̀ fẹ́ iná lówó yín kó má dàbí pé alẹ́ yín lẹ́nu iṣẹ́ láì rò tẹ́lẹ̀ tí ẹ ẹ̀dẹ̀ lówó kankan tẹ́ fẹ́ fi cater. So you can go and do anything tó bá wù yín. So that's why owó tí ó kù nù salary yín tọ́dún yẹn máa dẹ̀ fi kólẹ̀, òun ni àti fún yín yẹn.
Madam, ọdún ò tí dà sí méjì.
Ee, òun náà la ṣe sọ pé kẹrin kẹrin náà lọ sinmi, àwa náà fẹ́ lọ sinmi ni.
Ọkàn mi ẹ̀ṣẹ̀ balẹ̀ ni. Àyà mi ti já tẹ́lẹ̀, madam.
Àti wàhálà.
Ẹ̀rù ti bè mí gan.
Ẹ ṣé o.
Mo ní madam fẹ́ sàkíwà ní fiction wọn lọ.
Wọ́n dé.
Àsùnlé.
Bẹ̀rẹ̀ sọkúsọ.
Ó mọ̀ pé mi ò lè sáà kẹ́ mo nífẹ̀ẹ́ gan. Kẹ́ ẹ enjoy ara yín o.
Òyà máa fi ìbùkún rẹ lólè.
Ẹ ṣé gan.
Madam, láyọ̀ lẹ máa lọ, láyọ̀ lẹ máa padà.
Ẹ kórè bọ̀. Ẹ ṣé, madam.
Fún wa lówó mi ìjọba tún dé.
Ẹ wo, ẹ fi mí lẹ̀ jàre.
Ẹ ṣé mà.
Ọmọ aláṣẹ.
Owó nílò tán. Ah! Owó ni o. Gbowó ẹ fún. Gbowó ẹ fún kó bẹ́ẹ̀ ká. Àkàwọ́. O mọ̀ pé kò sówó kò sérè náà gbowó kà máa bá kà á. Ọmọ owó rèé o.
Yeah. Okay. Oh, okay. All right. Thank you. Ah, guy, this pressure is getting too much.
Do we have an option?
Oh, gosh.
Ẹ wo, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ wo, èmi fẹ́ da nǹkan yà o. Àṣà àti gbowó. Káwábì kan ká lọ gẹ̀rẹ́sì ẹ̀mí wa, àbí kí ló rò?
Ó tún ti bẹ̀rẹ̀, òpònú kúkú ni ẹ́. Bó o ṣe ní mowó délé, o tún ti ń tàn nàkúnú ẹ pọ̀. You want to go home and then empty?
Ẹlẹ́gbọ́fù.
Eléyìí ìkúlé jẹ́ ń sọ nǹkan kan fún ọ. Àsùnlé. Ṣọ́ra àsìkò tá a wà yìí. Àsìkò ká gbádùn ẹ̀mí wa ni.
Àbí?
Ẹni tó bá ń ṣiṣẹ́ déédéé, dandan ni kó gbádùn.
Àsìkò gbádùn.
Ọ̀gá ṣáà ti sanwó fún wa. Bó sì sanwó fún wa, tẹ́mi bá ní kó wọn tí bá ní kó délé, èmi kàn máa ná. Àwọn tí ó ná gan ti jókòó dè mí.
Wọ́n kùnà náà ni.
Wọ́n ná ní nígbà tí mo ti wà pẹ̀lú Tàfà, ẹ̀já wábì kankan ra ṣe nǹkan máa ń jẹ kákan ra jókòó kábù méjì mẹ́ta kan ká sì gbádùn ẹ̀mí wa.
Gẹ̀rẹ́sì ẹ̀mí wa.
Àwọn náà lásán ṣiṣẹ́ yìí.
Ó ti dáa báwọn. Ẹ̀yin lẹ́sàn-án wò mí o. It's your ideas.
Sọ̀ǹda ni bí àwọn sanwó rẹ̀.
Sanlú.
Sáà jèrè rẹ rí, àbí wọ́n jèrè rẹ̀?
Mi ò jèrè rẹ o, bóyá wọ bóyá o ti ń mẹ́nu bẹ̀ tẹ́mi ò mọ̀ o.
Ẹ jèrè mi. Èmi kọ́ mo dáná fún yín kìsì.
Iná tó ń dán kí sùn sówó tiẹ̀ ló fi ń dà.
Èmi kọ́ ló bẹ́ ń gé lọ́wọ́.
Pẹ̀lẹ́.
Tí ẹ dúró, tá bá tiẹ̀ sọ̀rọ̀ jíjèrè. Ṣé iná ráìsì òfò tó ń sìn òun pè lóúnjẹ? A ní ká máa lá èmi kí n máa lálẹ́ iwájú kí wọ́n máa lá tẹ̀yìn. Nígbà yẹn gan ló lè jèrè mi.
Ó fẹ́ gun àyà ìyá rẹ̀. Ọ̀nkú ìyá rẹ̀ mo jẹ́ ṣá. Aló ò bàjẹ́.
Tàbájẹ́ sọ kan fún ọ sórí gbà mí, mo máa ń wo àyà rẹ̀, mo máa ń wo sí kí irun ni kíní burúkú yìí.
Oníwò àbúrò rẹ̀ sí ọ ni àbí ìkan ṣe.
Ó ní kinní kan lẹ́yìn.
Ah, babe, mi ti ẹ̀ bẹ́ẹ̀ tán TV tẹ́lẹ̀, sorry. Mo ti.
Fine?
Yeah, okay. Kí ló fẹ́ jẹ?
Jẹ́ fún oúnjẹ sílẹ̀, jẹ́ yẹn kọ́ lọ́wọ́ ẹnu. I want to take my bed. Mi tí wà láti jẹta.
Ṣé àrò òwe fún ẹ ni?
Àrùn sọ pé ó ti sú òun, pé iṣẹ́ obìnrin ni. Mi dédé pé Asúnlé.
Ó ṣe máa pàsùnlé tẹ́lẹ̀ gan. Ah, ah, ṣó fẹ́ kí Àsùnlé máa wo Sanjay Junior ni?
It's not even funny.
Kó máa gbé ṣeré.
It's not funny. Ṣé mi rùn sí wọ̀ ni?
Oh.
Anyways, I know you really love me, so mi lè rùn sí ẹ.
So, fẹ́ wẹ̀ àbí?
Yes, of course.
Ó fẹ́ wẹ̀.
Yes, now. Ṣé mi rùn sí wọ̀ ni? Thank you. Ṣé kí n lọ wẹ̀ kí n jẹ́ confession of everything okay. Yes. Yes.
Ajáyé orí mi, Mi ò mẹ̀yìn ọ̀la o. Bó tẹ̀ jẹ́ pé mo mẹ̀yìn ọ̀la. Àrò. Yéè. Ata ìta yẹ́rìyẹ́rì. Ó ló máa jẹ́ bèèrè àti gbé jáde.
Ẹni kú.
Ẹ̀dùn àrò. Kíní kan sọ sí mi lọ́kàn. Kó má lọ jẹ́ pé last salary wa la fi ń jẹun yìí o. Torí ọkàn mi ò balẹ̀ nígbà tí madam sọ pé ẹ àwa o ká kó ẹrù wa ká máa lọ. Nǹkan tí ò ṣẹlẹ̀ yìí.
Kí ló tún dé? Ṣé wọ́n ti ṣàlàyé fún wa? Wọ́n láwọn ń lọ sí long vacation.
Vacation. Vacation. O tí mo vacation. Vacation is vacation.
Wọ́n ló mọ̀.
Tí ẹ dúró ná. Tó bá jẹ́ pọ̀rọ̀ vacation ni. Ok, dúró sọ fún mi. Ṣọ́ọ̀ṣì máa ń lọ vacation ni. Ilé ìtàn lọ last gan ibi oṣù 6 lọ́ndọ̀. Àwa èdè la wà ní tá à ń múlé lọ́wọ́ tá à ń tún lè ṣe. Ní màá fọkọ̀, màá ṣe gbáṣàwó. Lédè pé ní wáyà tó fi di pé ẹkọ ẹrù yẹn máa lọ.
Wo Tàfá, wọ́n rò bá wọn. Fọkànbalẹ̀, kò sí ní tí ó ṣẹlẹ̀.
Ò bá sọ bẹ́ẹ̀ ṣá.
Kò sí ní tí ó ṣẹlẹ̀.
Nǹkan Tàfá ń sọ, òótọ́ ni o. Ara ń fu mí lọ́jọ́ mẹ́ta yìí. Madam, ìṣe tí wọ́n yàtọ̀ o. Kódà irọ́ madam pọ̀, madam lies.
Wọ́n dé. Rọ́bì ti báwo?
Ah, o ṣeun. Ṣé o ò rí i pé tí àwọn ọ̀rẹ́ ọ̀gá bá wá ọ̀gá wá, madam sọ pé ọ̀gá ò sí nílé ni. Ọ̀gá sì wà nílé, madam máa ń lé wọn lọ ni. Kó mọ́ lọ jẹ́ pé madam lérò burúkú lọ́kàn o. Àìfàìmọ̀ kó mọ̀ jẹ́ pé madam fẹ́ ṣe ọ̀gá ní jàǹbá. Ah, èmi ń wí tèmi sẹ́ẹ̀.
Ẹ tiẹ̀ wá wo ẹjọ́ ìkan tiẹ̀ ti pọ̀ ju ẹ̀ jẹ́ ń gbádùn tí mò ń ṣe.
Àánú ẹ̀ ló ń ṣe mí.
Wọ́n ṣàánú ara ẹ̀.
Wọ́n lè mọ̀ pé ọmọ. Ó lè jẹ́ látara ló gbà yìí.
Ìyẹn ti lọ, ìyẹn ti lọ.
Èmi náà ṣe èmi kúkú lówó lọ́wọ́ ẹ̀dẹ́kùnra ẹ̀dẹ́kùnra fún mi. Èmi ò mú mọ́ọ̀tì sí o.
Ṣé mo sọ pé o fẹ́ wẹ̀ ni? O fẹ́ wẹ̀ ni? O fẹ́ wẹ̀ ni? O fẹ́ wẹ̀ kọ́ ni? Ṣé mo sọ pé o fẹ́ wẹ̀ ni? O fẹ́ wẹ̀ ni? O fẹ́ wẹ̀ ni? Wá! Wá kí máa yẹ! Kí ló ń burúkú wẹ̀ kí máa yẹ? Wẹ̀ kí máa yẹ! Wẹ̀ kí máa yẹ! Wá! Die! Die! Wà kò ní olórí burúkú ni ẹ! Wá wẹ̀! Wẹ̀ wẹ̀ wẹ̀! Wẹ̀ ṣé mo fẹ́ wẹ̀ ni? Ó yẹ wẹ̀! Wẹ̀ wẹ̀ yẹ dáadáa! Wẹ̀ wẹ̀! Wẹ̀ wẹ̀! Wẹ̀ wẹ̀! Wẹ̀ wẹ̀ yẹ yẹ!
My story. I was a pretty young lady, very smart and full of life. Beauty with brains. Mo máa mọ̀wé gan o. Ṣùgbọ́n life wasn't fair lẹ́yìn tí mo parí secondary school.
Ìkejì tó ṣàwọn ẹkún mu látẹ̀ẹ̀kan, kí ló ṣe é tí ò ṣèyàn rí?
Màmí, màmí, inú ẹ̀ wáyé mi lóde. Ẹ wò ó, gbogbo àwọn tájọ jẹ́gbẹ́ gbogbo wọn náà ti tẹ̀síwájú. Ẹni tó máa lọ yunifásitì ti lọ yunifásitì, ẹni tó máa gba masters degree gan-an wọ́n ti gba masters. Èmi wá wà lójú kan, mi ò lọ wájú. Ó tó bí ọdún 10 sí tí mo bá ti parí secondary school yìí, ẹ̀mẹ́rin mo máa ní mo ti lá admission tá a rówó san tí mi lọ bí kankan.
Ìkejì, èèyàn kì í wago alágo ṣiṣẹ́, èèyàn kì í wago alágo sáré. Olúkálukú ló nírìn àjò tiẹ̀ tó ti kọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n gbọ́ nǹkan tí mò ń sọ ni, Ọlọ́run ló ní déédéé. Olóò ti tó ọdún 10 tó ti jáde, àwọn tẹ́ ti jọ bẹ̀rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ti kú. Ṣé o mọ̀ bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ti ṣàìsàn, ọ̀pọ̀lọpọ̀ lè rìn mọ́. Nígbà tó bá tásìkò Ọlọ́run, ìwọ náà á ṣe tiẹ̀. Tó o bá tiẹ̀ dẹ̀ wá kàwé tó yẹ pé iṣẹ́ náà ló tún kọ́. Àwọn tó ń kọ́ṣẹ́ náà ń ṣe déédéé, wọ́n ń ṣe dáadáa.
Màmí, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé àdúrú ìwé tí mo mọ̀, mo yẹ mọ̀wé tó school, ṣó yẹ kí n fi máa kọ́ṣẹ́ ni?
Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń kàwé tí màá rí nǹkan kan fi ṣe, tó yẹ pé wọ́n tún kọ́ṣẹ́ tó kọ́ yìí, wọ́n tún kọ́ ọmọ ni.
Màmí, rárá. Ó ṣe jẹ́ pé tìtẹ̀mí nìkan ló fẹ́ yàtọ̀ nínú gbogbo ẹgbẹ́ mi, tìtẹ̀mí nìkan ló fẹ́ yàtọ̀. Kí ni mo ṣe?
Ọlọ́run ò ní jẹ́.
Jẹ́ kí tiẹ̀ yàtọ̀. Má sunkún mọ́, tiẹ̀ ò ní yàtọ̀. Ṣó ti gbọ́? Mo fi Ọlọ́run bá bẹ̀ ní ojú ẹ̀ nù. Kó ṣetán kó wá bá mi kẹ́rù mi wọlé láti inú ṣọ́ọ̀bù. Ṣó ti gbọ́ mi? Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó rò ní pé olúkálukú ló ní ìrìn àjò tiẹ̀ o, tó ti yé. Àwọn mìíràn tí ẹkún jọ máa jọ bẹ̀rẹ̀ nígbà kan náà ni. Ṣòro ẹni tó bẹ̀rẹ̀ nígbẹ̀yìn yẹn, á tún lé ẹni tí ó rò pé wà níwájú, á tún lè bá tún yà sílẹ̀. Ó tọrọ ní, á tún lè bá tún yà sílẹ̀. Bá àti ìkú, iṣẹ́ ò tán. Téèyàn bá ti kú, á jẹran tó jẹrin lọ. Ṣó ti yẹ? Ìwọ náà máa jẹ́ èèyàn láyé, má sunkún ọkọ mi. Má sunkún. Ẹ ìrírí ni mo fi ń sọ̀rọ̀ fún ẹ o. Ayé ò rí bó ṣe ń wò ó. Ó lè wá, má sunkún, ó ti tó. Á ló ti tó. Ó sunkún jàre. Ó ti tó, ṣó ti gbọ́? Má sunkún. Gbogbo èyí máa dáa. Ẹ gbogbo ẹ ṣì máa dáa. Nígbà tá a bá ti kú, èèyàn á jẹran tó jẹrin lọ. Ṣùgbọ́n òótọ́ mo sọ fún ẹ, Ọlọ́run. Oh.
Hello, aunty. Ṣé wàá pa? Báwo ni dé yín? Ẹ wò, mi ò like àwọn fake attachment ẹ ta fún mi last time yẹn o. Mi ò like rárá, kò tiẹ̀ gbéṣẹ́ yọ rárá rárá àtọ̀. Ah ah. Kí ni nǹkan tẹ́ mean pé wọ́n wọ́n? Arámidé lẹ máa bá sọ̀rọ̀. Ṣé ẹ rò pé ṣé tí kò bá ń ṣe torí pé ìyẹn, torí pé mi ò rí nǹkan tí mo wọ̀, ẹ̀yin náà mo rú attachment tí mo máa ń lò náà. Mi ò kí ń lórí ètò ẹ fún mi lọ́jọ́ yẹn, mo kàn manage ẹ ni. Ah ah. Mo máa rà á, forget ẹ tó wá expensive yẹn gangan gangan ni mo fẹ́ rà. Ṣé ti gbọ́? Alright, good. Ẹ ṣé gan. Mo máa rí yín láìpẹ́, ṣé ti gbọ́? Alright. Wow. Eh, àwọn people yìí ti pick date àti venue. Eh? Club Vegas. Club Vegas. Nítòsí ilé Mọ́rẹ́níkejì. Wow, ah, that's good. That's good. Jẹ́ kí n wá pè Mọ́rẹ́níkejì. Kí n gist ẹ̀, kí n fún ní update pé tòsí ilé ẹ̀ ni wọ́n fi program reunion wá sí. Rẹ́níkejì.
Báyìí. Ah, hey, tí má dẹ̀ yọ fún yẹn lẹ́nu náà sí, ó lè kú o. Eh, òun náà dẹ̀ rojú rẹ̀ tó ń pè yí báyìí. Hello?
Hello, Mọ́rẹ́níkejì.
Hello?
Guess what?
Kí ló ṣẹlẹ̀?
Guess now.
Wo, mi ò lè guess, nǹkan tó bá ṣẹlẹ̀ ní kò sọ.
Okay, reunion party wa. Ṣé o mọ̀ pé club tó wà ní very close to your house, ibẹ̀ ni venue tá máa lò.
Eh.
Yes, mo dẹ̀ ti ní plan pé ọ̀dọ̀ ẹni mo máa gbà lọ síbẹ̀, ìwọ ló máa host mi, ṣó ti gbọ́? A dẹ̀ jọ máa lọ ni.
Ẹ kò sí wàhálà, tó bá jẹ́ pọ́dọ̀ mi ló fẹ́ wá, má bọ̀. Ṣùgbọ́n èmi kàn máa sìn ẹ́ débẹ̀ ni, èmi ò lè tẹ̀lé ẹ wọlé o.
Mọ́rẹ́níkejì.
Ah, èmi ò ní lè tẹ̀lé ẹ wọbẹ̀, èmi ò lọ reunion. Ah, ṣé pẹ̀lú gbogbo bí life mi ṣe rí yìí kí n máa lọ reunion? O fẹ́ máa rò mí nú ni àbí o fẹ́ kàn lọ fi pressure suffocate mi ń bẹ̀? Ẹ́ àwọn tó máa lọ sí school tó máa kẹ́kọ̀ọ́ gboyè, wọ́n ti lọ school. Àwọn tó máa lọ lé ọkọ ti lọ lé ọkọ. Oníkálukú ló wà láàyè tọ́lọ́run fi sí. Òun ni mo ṣe ń struggle pẹ̀lú bí life mi ṣe máa dà yìí, ó ń bá mi sọ̀rọ̀. Wọ́n mi mọ́ o.
Kí ni gbogbo nǹkan tó ń sọ yìí? Gbogbo nǹkan tó ń sọ yìí, ó ń padà sẹ́yìn ni. Ó ní láti máa ronú bẹ́ẹ̀ yẹn. Ah ah, Ọlọ́run ò gbàgbé ẹnì kankan now. God has a better plan for you. Ọlọ́run ò gbàgbé ẹnì kankan. For the fact pé wọ́n ti wà ahead of you doesn't mean pé Ọlọ́run ní good plan fún ẹ. Ọlọ́run ní better plans for you, please. Ṣé o ti gbọ́? A jọ máa lọ ni, so you need to cheer up, okay?
Mo ti gbọ́, mo ti gbọ́. Màá try. Alájọ máa lọ ní sẹ́, kò sí wàhálà. Àmọ́ ìṣòro tó wà ń bẹ̀ ni pé kémi má parọ́ fún ẹ. Kò sáṣọ tí mo fẹ́ wọ̀ o. Ah, mi ní nǹkan kan tí mo máa wọ̀ lọ síbẹ̀.
Clothes, aṣọ àbí? Aṣọ. Má worry, I will take care of it. Agbára Ọlọ́run ká, má worry, mo máa bẹ́ẹ̀ máa ṣọ wá.
Ẹ̀ẹ́n.
Ah ah, ọ̀rẹ́ mi. O ṣé jàre ọ̀rẹ́ mi, o ṣé gan, God bless you.
Ah ah, what are friends for?
O ṣé.
Mọ́rẹ́níkejì.
Ah, ah,
Alpha Alaye, jáwọ́ mọ́ ọ̀rọ̀ lẹ́nà.
Mi sure kí n má lè lọ anywhere. Ọlọ́mọ kan tí wọ́n track ní street mi, àwọn slay queen kan tó máa ń ṣèdè bálabàlà, mo dẹ̀ mọ̀ pé ní ìgàngán mo fẹ́ mọ́lẹ̀.
I trust you.
You get.
The Queen Slayer.
Wetin man go do Wetin man go do?
Ìwọ ni na you.
We go sha fine now, normal steady now.
But o ti ń yọ mí now, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. When you dey run that kind parole, you suppose dey include me too now.
Ọmọ ilé yìí kò ṣe table for two. Wàá ṣe tiẹ̀, wàá ṣe tèmi ni.
Na so, na so, na ọmọ update, wọ́n ti drop update mi báyìí o.
Update wo ni?
Reunion, àwọn reunion wa. Ọmọ. Ah, okay, wọ́n ti drop location, well done, Las Vegas.
Ìjọ wo náà mú?
Ọmọ weekend, ah, o tún sọ̀rọ̀ ni àti bá jọ wà ń bẹ̀ ní weekend yìí now.
Weekend àfẹ́ mu yìí?
Yes now.
Ah, jẹ́ kó ti dọ̀bẹ̀ ńgbà yẹn.
Location yìí, man.
Ó ti dọ̀bẹ̀ Tẹ́lẹ̀ mi gan expect àwọn transaction kan bí i èdè sọ̀la, everything máa done.
ní ẹ̀.
Gbọ́dọ̀ lọ bọ́ọ̀lù wọn. Jẹ́ kọ́ mọ àwọn old student association yẹn, àwọn tí ò rí mi rí yẹn, àwọn tó bí pàwọn làwọn mọ̀ ṣe jù yẹn. Kọ́ rí mi mẹ́lẹ̀ no.
Well play, mẹ́lẹ̀ no, abeg, tó bá ti wá yọ, abeg, remember me.
Ó ń gún mi jáde.
Farabalẹ̀ wọn, wá sí kò subsidy tèmi lélẹ́yìí. Ẹ abeg.
Àfẹ́ 5 billion, àwọn 5 billion sọ́wọ́ ò ní problem.
Oh, yeah, na, you don move, you don move. Wọ́n á gbà ọmọ, wọ́n á ti ẹ̀ gbà.
Ẹ go no. What's up? How are you?
I'm fine, thank you.
If you don't mind, can I know your name?
My name is Morenikeji Adu, but Mokeji for short.
I don't think I've heard about that name before.
Oh, really?
Yeah.
I don't know you too.
You don't know me?
Uh-huh.
Yeah, when wọ́n ṣe tán.
2010 set ni mi. Set wo ni tiẹ̀?
Àwọn fi 2 years senior yín.
Oh, probably that's why I don't know you.
You don't know me?
I don't.
Ní school yẹn. Then.
But èmi ò kì í ṣe ẹni tó máa ń ṣe gragra ní school. I was really low key, but I used to be a runner though. Mo máa ń sáré fún school ńgbà yẹn.
Oh, relay.
Yeah, that's me.
Ìwọ ni wọ́n pè ní Boston runner.
Ẹ̀yin lẹ mọ̀ o, that's me.
Anyway, the Boston is still there. Anyways, So, who brought you here?
Thank you. My friend, we came together. Aramide.
Who, same Aramide?
Yeah.
So, if you don't mind, ṣá lè ríra lọ́la? Àbí ṣó lè wá join table wa?
No, I'll pass. It was really nice meeting you.
Oh, same here.
Yeah.
Oh, but dúró, àti sọ̀rọ̀ sọ̀rọ̀.
Okay.
What do you do and now? Where do you stay?
I stay not very far away from here, but Sherry Oro, what do I do here? I'm a fashion designer due to some issues, sha.
Issues dem fẹ́ mọ̀. Kí ló ṣe? If you don't mind, can we sit like out tomorrow?
We won't be able to see tomorrow, but actually ríra lọ́tùnla.
Alright, that's fine by me. Ṣé mo lè gba nọ́mbà yẹn?
No problem. No problem.
Alright. Yeah.
It was nice meeting you.
Yeah, same here.
Yeah. You came with your friend, yeah?
Yeah.
Gbogbo bí mo ṣe ní ìdádúró nípa ìwé kíkà tí ó sún mi dé ibi iṣẹ́ tailoring ni mò ń sọ fún Sanjay. He was an angel. Ó fi ara balẹ̀ gbọ́ tèmi. Ó dẹ̀ ṣèlérí láti ràn mí lọ́wọ́. He was rich and he was willing to spend hugely on me without any strings attached.
Now, the string got attached and later on detached. So how come tó fi jẹ́ pé pípa ló kù tó rorò?
I mean, o fẹ́ pa your supposed angel.
I wonder.
Lóòótọ́ ni pé Sanjay ò wá sọ fún mi pé òun fẹ́ fẹ́ mi. In fact, kò ní intention àti fẹ́ ọmọbìnrin kankan àbí wà ní relationship kankan. Ọmọ jayéjayé ni Sanjay. But he was willing, was very willing to help me.
Ọkọ mi, gbogbo nǹkan tó sọ ló yé mi, gbogbo nǹkan tó sọ.
Ṣé ẹ ọmọ mi, nígbà tí mi àti Mọ́rẹ́níkejì meet, a jọ sọ àwọn ọ̀rọ̀ kan, so àwọn ọ̀rọ̀ yẹn touch me. Mo fi decide láti pé okay, little thing tèmi náà ní kí n fi assist ẹ. So mo dẹ̀ promise yín pé màá fulfill gbogbo promise tí mo make fún.
O ṣé, mo dúpẹ́, o ṣeun. Ṣùgbọ́n nǹkan tí mo wá fẹ́ kó mọ̀ ni wípé sórí bó ṣe wà yìí, burúkú ẹ̀ ṣe rí yẹn, Mọ́rẹ́níkejì bó ṣe rí náà nìyẹn. Ó pọ̀ lọ́wọ́ mi. Ó bá ti hùn kó rí, èmi náà fẹ́ kó náà tẹ́gbẹ́, kó lọ léèwé. Tó bá dẹ̀ jẹ́ pé iṣẹ́ ló fẹ́ kọ́ ni, kó tẹjú mọ́ṣẹ́ yìí, kó mọ̀, kó yege, kó nírinṣẹ́, kó ní ṣọ́ọ̀bù tó pọ̀. Ìdùnnú tèmi náà ni kóun náà máa ṣerú ẹgbẹ́ ẹ̀. Mi ò dẹ̀ wá fẹ́ kí ọkùnrin kankan kó ba ayé ẹ̀ jẹ́ tàbí kó dọ̀nà ẹ̀ rú.
Mọ́mí, No, ọ̀rọ̀ yín yé mi, mọ́mí o.
Ṣé nǹkan tí mò ń sọ ti yé ẹ?
Ṣẹ̀dẹ̀ rẹ̀ mi náà, mi ò rò rí pé mo fẹ́ fẹ́ Mọ́rẹ́níkejì. Not to talk of pé mo fẹ́ bá ṣiṣẹ́ kúṣe. Mo kàn fẹ́ assist ẹ̀ ní, mọ́mí. So ẹ fọkàn balẹ̀. Ó wà ní safe hand.
Ah, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, mo dúpẹ́ o.
Ẹ fẹ́ máa lọ, mọ́mí.
Irọ́, ò ń bá wa jà ní.
No, rárá o. Mo ń lọ síbi kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo kàn ní kí n fi opportunity yẹn yà kí n rí yín ni.
Ó dáa, mo dúpẹ́. O ṣé, o ṣé o, o ṣé ọkọ mi.
Okay, ó dà wọ́n.
All right, o ṣé. Ó dáa. Mo dúpẹ́.
Dákun láyé mi, má jẹ́ ń jẹ́ gbọ́dọ̀. Mo lè lọ tó bá gbà mí láyè. Wàá sinmi, màá sinmi, ẹ má sinmi. Kò ní síjà, àníríjà, fèyí díwà. Alpha, aya, spender, owó pọ̀ gọbọi every
Kejì, jókòó. Jókòó. Kejì, ọmọkùnrin yẹn, ọkàn mi ò mọ̀ sí. Bẹ́ẹ̀ ni.
Kí ni ìtumọ̀ pọ́kàn yín ò mọ̀ sí? Kí ló ṣe fún yín?
Kò ṣe nǹkan kan fún mi o. Nǹkan tí mo sọ fún ẹ ni pé, ṣé o rí, aládùúrà ni mí, Bíbélì nìkan ni mo gbẹ́kẹ̀lé. Láti ìbẹ̀rẹ̀ ayé mi, ibi tí mo bá dé yìí, àdúrà ni. Tẹ́mi èèyàn bá dẹ̀ ti ń sọ nǹkan kan fún èèyàn, tó ń sọ nǹkan kan fún èèyàn, fún ẹni tó bá jẹ́ aládùúrà, ó yẹ kó ní ìkíyèsára. Ọkùnrin tí mò ń wò yìí, ọkàn mi ò mọ̀ sí. Ẹ̀mí mi dẹ̀ ń sọ fún mi pé kó o jìnnà sí ni.
Màámi.
Ọmọ mi.
Ah! Ojoojúmọ́ òun la fi ń gbàdúrà, la fi ń gbàwẹ̀ nulẹ̀. Pé k'Ọlọ́run rán aláàánú sí wa, k'Ọlọ́run gbé olùrànlọ́wọ́ dìde, ká má rí báyìí kú. Ṣùgbọ́n báyìí tó olùrànlọ́wọ́ dẹ̀ wá dé, màámi, ọkàn yín ò tún yọ sí, ọkàn yín ò mọ́ sí, kí n tún jìnnà sí.
Máa gbọ́ mi. Sórí, èmi ò sọ pé kì í ṣe olùrànlọ́wọ́, mi ì dẹ̀ sọ pé olùrànlọ́wọ́ ni. A ní ọmọ tí mò ń wò yẹn, ah, mo Fẹ́ kí wọn náà bá mi rìnrìn ẹ̀mí.
Mummy, mi lè bá yín rìnrìn ẹ̀mí.
Ọmọ yẹn ń ṣe ni tó lè tẹ̀lé. Ọkàn mi ò mọ́ sí, ọkàn mi ò mọ́ sí sẹ́.
Mummy, ìrìn ẹ̀mí tẹ́ ń rìn yẹn, bóyá kẹ́ ṣẹ́rí padà wálé. Torí mi ò mọ nǹkan tó kàn yín sọ fún yín, but.
Sórí, tí o bá lò gbọ́ tèmi, èmi gbọ́ tiẹ̀. Ṣùgbọ́n kókó tí mo fẹ́ kó dìmú ni pé ọkàn mi ò mọ́ sọ́kùnrin.
Mummy, ẹ ká ìjàre, ah, ẹ stop ẹ now. Ẹ dẹ̀ ń sọ látẹ̀kọ́, ẹ dẹ̀ ń tẹnumọ́, ẹ dẹ̀ ń tẹnumọ́. Ẹ wo, èmi máa tẹ̀lé léyìí o. Ìrànlọ́wọ́ mi tó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ tọ́lọ́run ti sọ pé máa ṣe fún mi, èmi máa gbà lọ́wọ́ ẹ̀. Torí Ọlọ́run ló rán ilé ìsìnwá, kò kí ṣe èṣù.
Ìjọ́ wo ló ti rí last tó wá dédé dé nísìn láti àwọ̀ sánmọ̀, tó dédé bíi mẹ̀sáyà, tó dẹ̀ wá dìrọ̀ mọ́? Ṣó mọ nǹkan tó ti ṣe ni láàrin ìgbà tó ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn àti ìsìn? Ó mọ irú nǹkan tó ń ṣe ni, ó mọ irú iṣẹ́ tó ń ṣe ni. Ẹ́n? Ṣùgbọ́n kókó tí mo fẹ́ kó dìmú ni pé ọkàn tèmi ò mọ̀ sí, ọkàn mi ò mọ̀ sí.
Mo ti gbọ́.
Mo dẹ̀ fẹ́ kó jìnnà sí. Ṣùgbọ́n tó bá wá sọ wípé dandan, ọmọ mi, kún fàdúrà, kún fàdúrà. Ó gbọ́ nǹkan tí mo sọ fún ẹ, kún fún àdúrà o.
Mummy, ti tó náà, mo ti gbọ́. Ah.
Ó gbọ́.
I enrolled for A-levels and Sanjay footed the bills. Bó ṣe ń fún mi ní emotional support ló ń fún mi ní financial support. He was so encouraging. I liked him and we became close friends. Mo máa ń lọ sọ́dọ̀ ẹ̀ nígbà mìíràn, kò dẹ̀ kí n fọwọ́ kàn mí rárá.
Small and medium scale enterprise, SMEs, according to Ahmed 2006, is a subsector of the industrial sector which plays crucial roles in industrial development. Ahmed 2006 defined small and medium scale enterprises as subsectors of industrial industries. Of industrial sector, which plays crucial roles in industrial development. Kayode 2001. Mo pé kò ń dàrú mọ́ra wọn.
Darling.
Babe.
Ẹnu wo ló ṣì wà látàárọ̀?
Ah, ṣé kí n má wà ń bẹ̀ ni? Mo ti gbàgbé pé next week ni finals mi ni.
And so?
Ah.
Jẹ́ máa ṣe rẹ̀ léṣe torí ìwé.
Ah.
Bookworm. Anyways, I got you something. Are you coming home?
Uh-uh.
I know you like it.
Oh, are you not a sweet darling?
No, you can say it again.
Thank you.
All right. How are you?
I'm fine, my love. Mwah.
Let me get you something inside the fridge.
All right, kò sí wàhálà.
Be good.
All right.
Yeah.
I want fresh juice, please.
I'll get it for you.
Pineapple, please.
Everything, I'll get it for you.
Thank you, baby. Eh? Eh? Ṣé bọ́kùnrin lélẹ̀? What an answered prayer. Olówó lọ́wọ́. Ó mọ̀ kẹ́ obìnrin. And he's so supportive. Eh? Obìnrin wo ló máa ríru eléyìí tó máa lóhùn ríyàn? Ah, well, this is my own God sent, oh, right from heaven, and I must not miss him. Àdúrà ti gbà. Ah. Ahmed 2006.
Interesting. Okay, oh, miss ẹ. So, báwo ló ṣe wá go and miss?
And you want to send back God sent to God?
Ọ̀rọ̀ pọ̀ ló wí kọ́bọ̀.
My dear, ààyè pọ̀ nínú ìwé mi. Fàkọ́bọ̀ gan wá tí mo fẹ́ lọ. So spill, begin to talk. I'm all ears.
Nípa ti fífẹ́, mo lu gbogbo ètí obìnrin mi láti rí pé mo wọnú àyè Sanjay.
Èmi ò fẹ́ o, àbí kí ni gbogbo eléyìí gan-an? Ah ah.
Ẹ gbà mí kẹ̀. Fẹ́ràn mi. Èmi ni mò ń bẹ sọ̀rọ̀ tó nǹkan rí mọ́lẹ̀, tó nǹkan rí mọ́lẹ̀. Kí ló dé?
Ah, mummy, mummy, mi ò kí ń ṣọmọdé. Mi ò kí ń ṣọmọdé mọ́ náà, mo mọ left mi yàtọ̀ sí right.
Ẹ gbà mí.
Mo dẹ̀ lọ́pọ̀lọpọ̀, ṣe pé mi ò lè lo number 6 mi náà.
Ẹ gbà mí.
Mo mọ bí táwọn ẹgbẹ́ mi wà, mummy. Eléyìí tó máa wà ní ọkọ ti wà ní ọkọ, wọn ti drop one, wọn ti drop two. Ẹ tó máa bímọ mẹ́ta gan ti bímọ mẹ́ta.
Mo ní mi ò fẹ́ kó o kó lọ síbi ọkùnrin. Kò dáná ẹ, kò ṣèyàwó fún ẹ, kò ṣe nǹkan kan, ó kò dédé kó lọ síbẹ̀.
Mo dẹ̀ ń sọ fún yín wípé time tẹ́ ń sọ yẹn ti kọjá.
Kò kọjá lọ́dọ̀ tèmi.
Ìsinyìí kò pọn dandan kọ́ dáná kan ṣe gbogbo yẹn kan tó kó lọ sílé ọkùnrin.
Ó dáa.
Ẹ tá a bá ṣe court wedding, a lè máa wá dáná, máa wá ṣe intro mímọ́ mímọ́ àbí whatever tẹ́ bá pè, a lè máa wá ṣe later.
Ìgbà tiyín ló ń sọ yẹn, ìgbà tèmi à kì í ṣe bẹ́ẹ̀. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ kinní kan. Nǹkan tí Bíbélì sọ òun la máa tẹ̀lé. Tó bá kó lọ sílé ọkùnrin láìjẹ́ kó ṣe ìyàwó fún ẹ làbí tó kó dáná fún ẹ, àgbèrè ni wọ́n ń pè é.
Mummy, ẹ wò, Mummy, ẹ stop ẹ, ẹ stop ẹ.
Àgbèrè ni. Àgbèrè ni.
Mi ò kí ń ṣọmọ kékeré. Mo dẹ̀ mọ nǹkan tí mo fẹ́ fún life mi. Mo dẹ̀ mọ nǹkan tí mo fẹ́ fi life mi ṣe. So therefore, nǹkan tí mo fẹ́ ṣe òun ni mo ti sọ fún yín yẹn.
Ó dáa, ebi tí Bíbélì sọ fún wa ni wípé kí nínú ọ̀rọ̀ òun kò ní lọ láìṣẹ. Ó dẹ̀ ní alágbèrè, ikú wọn máa kúkú òjijì ní òótọ́ ọ̀rọ̀ mo sọ fún ẹ. Ṣàánú fún mi.
Mummy.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ò ní jẹ́ kí kan lu wa kúkú òjijì.
Àmín.
Ẹ máa pẹ́ pẹ́ pẹ́.
Àmín.
Torí ẹ máa jẹ owó àtọ̀rọ̀, ẹ máa jẹ nínú ètò wa lẹ̀ yìí.
Mo mọ̀.
Kò ṣe pé yà ń jẹ bọ̀bọ̀ yìí náà. Ó ń tọ́jú mi, ó dẹ̀ máa tọ́jú ẹ̀yin náà.
Dúró, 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 èmi ò sọ pé kò má fẹ́ o. Èmi ò sọ pé kò má fẹ́. Kó o kó lọ síbẹ̀, òun ni mo sọ fún ẹ pé mi ò fẹ́. Mo ní mi ò fẹ́ kó o kó lọ síbẹ̀ ọkùnrin àbí sípá ni.
Mo ti gbọ́.
Èmi ṣáà mo bí ẹ.
Mummy, mo
Àbọ̀ ní ìyá mi ni. Kò fẹ́ kò lóò ṣe court wedding àṣà
Mummy, ó máa wá ṣe dáná, ó máa wá ṣe later. Ẹ wo, mo bá yín ra provision wà nìkan tí mo dẹ̀ wá ṣe.
Mi ò fẹ́ provision o.
Mummy, Ẹ máa fẹ́ provision, níbo ni kí n bá yín gbé sí?
Mi ò fẹ́ provision. Má gbélé o, má gbélé, má gbé lọ.
Bẹ́ẹ̀ mi bá pé kí n má gbélé.
Mo ní mi ò jẹ.
Ẹ máa jẹ o.
Kí o tó ní kókó provision dé, ṣé mi ò jẹ provision ni?
Oúnjẹ ọmọ lélẹ̀ kò ní kan lẹ́yìn ẹ máa jẹ.
Eléyìí má Má gbé provision alágbèrè lọ sí kitchen tèmi o. Má pollute kitchen tèmi o. Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni, má pollute kitchen tèmi.
We are done with this conversation.
We are not Wọ́n ní mi ò jẹ, àbí tipa ni?
Ẹ dẹ̀ máa jẹ provision ilé.
Ṣé ìgbà tó ti gbé provision, ṣé mi ò jẹun ni? Ẹ má gbé provision àgbèrè wá sí kitchen tèmi o. Èmi ò jẹ o. Mo mọ nǹkan tí mo ń sọ fún ẹ o. Mo mọ nǹkan tí mo ń sọ fún ẹ. Má kó lọ lé ọkùnrin. Kó ẹrù ẹ padà wá sílé ni mò ń ṣàlàyé fún ẹ o.
The relationship was a dream come true. Àwa méjèèjì ń tọ́jú ara wa dáadáa. It was a perfect union. Until.
Mo ń gbọ́ ẹ̀. Àwọn ẹ̀kẹ́ tó ṣe yẹn fún mi.
Ọ̀rẹ́ mi lè ṣe yẹn fún un. I've done enough damage already. Wo mo kàn pé mo rẹni kejì ní òǹgò kejì ara ẹ̀. Èmi gọ́gọ́ kò kejì mi, òfìfo ló wà. Èmi náà ní family, mo lábúrò obìnrin náà. Ah, mi kàn lè máa, no, no. Ó dà pé ẹ jẹ́ kí n pè é later now. Ẹ jẹ́ kí n pè é later. Àwọn business yẹn náà máa sọ̀rọ̀ ń pa ìta bá ti ń ra. All right, welcome, darling. How are you? Kí ló ṣe?
Gentle jàre.
Kí ló ṣẹlẹ̀?
Ó ti sú mi. Ó ti sú mi, I'm tired.
Kí ló sú ẹ? Mi understand.
Ọ̀rọ̀ business mi náà ni. Ojoojúmọ́ a kò ń rówó síbẹ̀, à ń rówó síbẹ̀, à ń rówó síbẹ̀. It's just getting worse.
Darling, that is the secret of business. Lẹ́nu lè rise, ọ̀la máa fall. One way everything lè máa rosy all the time.
Rárá, kò yé ẹ ni, kò yé ẹ o. Kò sígbà tó rise rí, kò sí. It's been static and it's been worse. No profit, no anything. Gbogbo ẹ̀kọ́ ọ̀run ni. Eh? In 6 months, nísìnyí ó ti fún mi over ₦50 million. Bí mo ṣe wà yìí, tó bá ní pé kí n fún ẹ 1 million, mi ò ní.
Am I complaining?
Ha!
Am I? I relax now.
Hey.
Okay, you know what? Máa fún ẹ láwọn ilé nǹkan kan sìn, you understand? Then máa tún fowó back it up fún ẹ. Then everything will be fine.
Baby, wo, I know you're trying for me, eh?
That's my responsibility.
I know, ṣùgbọ́n yínníyínní kẹ́ni ṣe mí. You've been trying for me. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan-an, Ọlọ́run á túbọ̀ máa bá mi bùkún fún ẹ. Àmọ́ sórí, I am tired. Ewu ni kí wọ́n máa fojú ọwọ́ ṣiṣẹ́, kí wọ́n máa rèrè kó dáa.
Ó máa ń ṣẹlẹ̀.
Ó ń disturb me.
Besides, babe, weather tá wà yìí, time tá wà yìí ló ń fà á. Gbogbo business náà lọ generally.
Ha!
Máyì kí yẹn wear down.
Mo ti Mo kàn ń try láti múnú ara mi dùn, mo yẹn ń bọ̀ látẹ̀kọ́ ni mo ń try láti jó nu mọ́tò ṣe gbẹ.
You understand? Máyì kó wear down.
It's not just.
Everything will be fine, I promise you. Everything will be fine. Hope you are good.
Wo, ibi ń pa mí, gbogbo nǹkan ló tiẹ̀ ṣe nínú nǹkan tiẹ̀ dùn mí.
Babe, I saw that right now. Èmi fẹ́ jáde. Sure, so, I'm alright later. Be good.
I'll try.
Then don't overthink.
I'll try.
Áńgẹ́lì mi ni. Kò jẹ́ kí anything weigh me down despite the fact pé gbogbo business tí mò ń kówó lé lórí ni kò yọrí sí rere. Ó ń fún mi ní support, advice àti connection. Ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀.
Ah, mi máa ti gbàgbé fóònù ẹ̀. Ah, babe. No. No. No.
Aro! Aro!
Ọ̀gá. Ah, ọ̀gá.
Aro, kọ́ wá mi ṣí gate.
Èyí náà lẹ́nu àròṣe.
So kò tí ì dé láti gbà yẹn?
Tí dé.
Ọ̀rọ̀ kúrò wẹ̀.
Gbọ́dọ̀ lọ sà.
Ìbòrò ní irú Má bọ̀dá, má bọ̀dá, má bọ̀dá.
Èmi ló yẹ kí n wá yín, ọ̀gá. Mo dẹ̀ ti múra o. Ok, ẹ jẹ́ bá yín ṣí gate. Ibi tó ń lọ ń kánjú báyìí. Ah. Kò mọ́ra o. Ẹ má bẹ̀rẹ̀ mọ́. Ọ̀gá, díẹ̀ díẹ̀ o. Ẹ má pẹ́.
I became suspicious after that phone incident. Mo bẹ̀rẹ̀ sí ní add one plus one papọ̀. Mi ò bímọ. Business mi ò lọ déédéé. Kí ni mo tiẹ̀ ń sọ? Business mi ò lọ rárá. Gbogbo ohun tí mò ń dáwọ́lé kò sí ìtò yọrí sí rere. Táwa ni Sanjay ń bá sọ̀rọ̀ nípa blood covenant renewal lórí fóònù tí mo rí? Ìlú jẹ́ kí mi náà gbé ìgbésẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ní trail moves ẹ̀.
Guys, condition tí bàbá yìí gbé mi lé. Hey, Alaye, how far? Come now, show.
Ṣé wọ́n fẹ́ sọ serious tó báyìí?
Èyí àti Yọ ọmọ ayé le. How far now? Sir, o lè sáré excuse wa for a moment, please.
Hope no problem.
No, not at all. It's problem. Wá gbà yìí. Ah, no, no, not at all. We save. Thank you.
Ṣé nǹkan tó fẹ́ sọ serious tó báyìí?
Ọmọ I serious o.
Okay.
Ẹ kàn rí mi báyìí ni, I no dey happy at all.
Condition tí bàbá yìí gbé mi lé dey choke me like mad. I swear to God, ṣógun láyé ni? Tell me, ṣógun láyé? Tó wáyé pé irú condition tí yín ni for pay me now. Ṣé bójú yín ló ń dán ìwọ? See as you dey fresh now, see yourself. Ìwọ gan kan ti ẹ balẹ̀ bákan. No be we gotta run this thing, man.
Bọ́bọ́ ṣọpẹ́ tiẹ̀. Ṣé bí kò náwó tán lójúmọ́ ni àìná tán ni problem?
Hey, that's it now.
Ṣé o fẹ́ gbọ́ tèmi?
Eh, wetin?
Ìyàwó mi ni mo lò.
Eh? Wait, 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 wait. Ìyàwó ilé tó wà.
Mo rẹ́ni kejì ni mo lò.
Ọmọ.
Bó ṣe wà yẹn. Ok, mo dọ́dọ̀ bàbá. Wọ́n ní pé ẹni tó bá súnmọ́ mi ni mo gbọ́dọ̀ lò. Ok, ṣẹ́yìn máa lò.
Ah, àbíbo
Ṣé you understand? So ok, ìgbà tí mo lọ ọmọ yẹn tán sìn, kò lè gbọ́ pa, kò lè gbọ́ po. Kó fi billions ṣe business, àrùn tán ni. Kò á tún jẹ gbèsè bọ̀ ń bẹ́ẹ̀ ni. Bó ṣe wà yẹn, kòrò òfìfo lásán ni pẹ̀lú gbogbo bọ́dì ẹ̀yẹn ló yẹ rí.
Ọmọ. Ah.
Ó wá ní kò náwó tán ni problem tiẹ̀.
Àlàyé, still and still, your own still dey better. Tí ẹ wá, okay, last class ní wíyẹ kó wá side chick kan síta. Kó máa bímọ fún ẹ, kó máa ṣàbíamọ fún ẹ. Ẹ mo rẹ́ni kejì wá sí ẹ láyé ni ó ti ẹ na she dey do am, nothing new there, baba. My own still hard. Ah, baba.
Ó fi pé bójú ẹ ṣe le, ọpọlọ ẹ máa soft ní ṣe pé ò ní rònú, kò sí kankan lórí ẹ ni.
Ah.
Ilé wà lẹ́sọ̀. Mo ní mo empty kárí life èèyàn.
Oh.
Ó tún ní kí òkè kí wọ́n wá sáyé kó máa bímọ fún mi. Ó dẹ̀ lábúrò obìnrin. Ó dẹ̀ pé ọ̀dájú ni o.
Ìwọ ló ń ṣọ̀dájú.
Guys, gẹ̀gẹ́ ọrùn tó wà lọ́rùn yín lẹ́ ń wò, ẹ̀ mọ̀ ọ̀pá tó wà lábẹ́ tèmi.
Ẹ kí ni wetin?
Àwọn òbí mi méjèèjì ni bàbá ní màá lò. Ó dẹ̀ ti lo bàbá. Ó ní mo fi ṣẹ́ṣọ. Dígí mi.
Bàbá ẹ̀.
Ìyá dígí mi, ó ti fọ́.
Ah!
Are you serious?
Ọmọ.
Ń tán béèrè nìyẹn, mo dẹ̀ fẹ́ lówó. Renewal ló tún bọ̀ lọ́nà yìí. Mummy máa tún lò. Ìyẹn màámi tó bí mi.
Oh.
Ẹ ṣe dẹ̀ mọ̀ pé ìyá méjì ò kì í bíyàn. Èèyàn lè fẹ́ yàwó méjì bí wọ́n yẹn sọ.
So mo ti máa kú.
Ah! Wọ́n ti ń palẹ̀ mọ́ gan.
Wúrà náà tó fẹ́ wọ mi. Ah.
Ẹ mo fẹ́ lówó, mo dẹ̀ fẹ́ ya wèrè.
Ọmọ.
Wo ọ̀dájú ló bówó o, ìtìjú ló bí gbèsè. Ṣẹ̀rí pọ́rọ̀ tí yóò nítumọ̀ rárá.
Ọmọ yẹn ń ṣọpẹ́ tèmi nìyẹn nígbà yẹn. Àwọ̀ you bad gan o. Ah, ọmọ ojú ajá yẹn ń ṣẹ̀jẹ̀ gan o, your palẹ̀. So o kí ẹ wúrà ẹ fọ́, jígí wọ mi. Àwọ̀ ayé ẹ bàjẹ́ o.
Bọ́bọ́. Ah. Èmi ò envy ẹ o.
I envy care.
No, jọ̀ọ́ mi ò envy ẹ o.
Ah, make I just dey spend, make I be spending person, make I dey spend anyhow, you still pay me. Sorry tẹ yìí wà pathetic gan.
Ẹ bọ́ ìjà.
Èmi mo sọ fún yín pé
Ọmọ.
gẹ́gẹ́ ọrùn yín lẹ̀ ń wò.
Ọmọ ìdájà rẹ.
Bọ̀wọ́ ìdá kó wá gbowó. Make we. I wan forget. Bartender, where you?
Ibẹ̀ yẹn gan òun ni mo ti wádìí eléyìí tó ń jò tọrọ. Àṣé yahoo boy ní Sàjẹ́. Ó lò mí láti fi plus yahoo ẹ̀ ni. Ẹ wá bá mi wò ó. Ìgbà tó bá fẹ́ yàwó síta, tó bá bímọ síta, gbogbo owó, ogún, ọrọ̀ tó fi èmi kójọ tó sọ mí di kòròfo, báwo gangan ni tèmi ṣe fẹ́ jẹ́?
Wow, that's the height of wickedness.
Òun náà lèmi náà ṣe wá wò pé kàkà kí kó má jẹ sèse, a máa fi ṣàwádànù ni.
I started to poison him. Ojoojúmọ́ díẹ̀díẹ̀ mo fi poison sóúnjẹ títí tí mo fi paralyze ẹ̀. Àbí ìgbà tí ò bá ní ẹsẹ̀ tó fẹ́ fi rìn, báwo ló tẹ̀ ṣe máa ronú débi pé mo bọ́ síta láti lọ fún side chick kan lóyún? Ó paralyze ẹ̀. I turned him into a vegetable títí títí tí mo fẹ́ fi pa.
But you're wrong. You are very wrong. Look, there are other means, other ways.
I didn't think of other ways. I wanted vengeance.
And did you think of the consequence?
Oh, she will dance to the music.
Sure.
You have you on tape.
Ẹ̀rù ikú. Dákun láyé mi, má jẹ́ ń jẹ́ gbọ́dọ̀. Mo lè lọ tó bá gbà mí láyè.
Sanje.
Wá sí mi, máa sí mi, ẹ má sí mi.
Sanje. Lónìí bàbá ìwà lọ kóra ẹ̀ sí báyìí. Sanje. Sanje.
Ọ̀gá. Ọ̀gá.
Mo ní kó fọ mọ́tò, inú mọ́tò lọ jókòó sí.
Ó sì fọ gbogbo ẹ̀.
Ṣé o mọ̀ pé mo ti máa ń sọ fún ẹ pé ogun ń jà ọ́, ogun ń jà ọ́ gan? Ìwọ tó yẹ kó máa fọ Micra tàbí kó máa fọ mọ́rúwá, táwa gbé wá sí ìdìmọ̀ tó fẹ́ dà mí gbèsè ní wọ ọmọ yìí. Tógun bá ń jà ẹ̀jọ́ tí wọ́n rán ẹ sí mi ni, tí wọ́n ní kó kógun ràn mí ni. Ó pinnu láti dá mi gbèsè. Wo lórí burúkú ọmọ rẹ kíran yìí. Wọ́n tó lè lọ́lá ò rọ́lá rí, ò sì lè lọ́lá. Gbogbo àlùbáríkà ara ẹ̀ wọ́n ti lò tán. Atúnika máa mánéjì ẹ̀ ó sáré bọ́ ẹ̀ lọ́balẹ̀ ẹ wo ẹ tẹ olórí burúkú mọ́ ṣàǹfààní tí ò ní ra gbá fún wọn ló gbé ọ̀bọ yìí sí di mọ́tò yìí. Ẹ̀yin olórí burúkú ọ̀rọ̀ iná, ẹ̀yin ọmọ ọ̀ràn kíran tẹ́fẹ́ dáhùn sí ayé lọ́rùn ráìsẹ̀ mi tó gbé sàǹjẹ́ sí di tẹ́ẹ̀rẹ̀ mọ̀ kọ́mọ yìí lógun tẹ́ẹ̀mọ̀ gbógun ń jà kó parẹ́ kó wájú parẹ́ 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 parẹ́. Ó tún àbúrò eléyìí burú ni olórí ibú òfò. Ọmọ tó ti lo gba àlùbáríkà ara ẹ̀ tán, kò sálùbáríkà kankan lára ẹ̀, ìrírú ẹ̀ rí.
Mo dẹ̀kẹ́ fọmọ mi o, mo ké tó fún ọ, àmọ́já tí ó bá sọnù kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Àfìgbà tó jẹ́ rẹ́ni kejì mi. Ah!
Màmí dẹ̀ sọ fún mi. Wọ́n ké ké ké. Wọ́n ní gbogbo ohun tó ń dán òun kọ́ ni wúrà. Wọ́n ké ké ké. Wọ́n yọ̀ yọ̀ yọ̀. Àmọ́ mi ò gbé jẹ́ fórí. Ohun ọwọ́ mi ò tó. Màá fi gọ̀ǹgọ̀ fà á. Kí gọ̀ǹgọ̀ wá lè rè mí báyìí.
Ẹ dákun, ẹlẹ́dàá mi, kí lè rè mí tọmọ mi bá ṣẹ̀wọ̀n tàbí tí wọ́n bá dájọ́ ọkú fún un. Mo ní kólóbó, mo sì sọ fún o, mo ní ó fìjà fọlọ́run jà. Ẹlẹ́dàá mi, mo rẹ́ni kejì mi, ta ni ó kejì mi? Mo wí fún ẹ tó o, mo wí fún Kejì mi tó. Hey! Ah! Sàjé ti kú. Báwo lọmọ mi ò ṣe ní ṣẹ̀wọ̀n?
Manslaughter or murder. Ìkan ló ṣáà máa jẹ́ nínú méjèèjì. Ah.
Ah! Ah! Ibo ni wọ́n ti rówó gbà lọ́yà? Ibo ni wọ́n ti rówó gbà lọ́yà? Ah, irú ayé wo mo wá yìí? Irú kádàrá wo lè yọ?
I think this is the end.